Lójú kan ló wà àti rédíò tó ń ti tẹlifíṣàn wa pẹ̀lú àwọn nǹkan ọ̀jọ̀kan ètò tẹ́ ẹ fẹ́ so nígbọ̀wọ́ ẹ̀ lówó péréte. Ìdí abárè tá a fi ń pe gbogbo ẹni tó lòún bùn lásìkí láti fi gbé súnà nẹ́bì ga so nígbọ̀wọ́ àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan wá sí àwẹ̀ lọ́sàn-án àti lóru àtìdájí wákàtí kan 30 ìṣẹ́jú, ìṣẹ́jú 15, ìṣẹ́jú 10, bó sì jẹ́ ìṣẹ́jú 5 lẹ́yìn fẹ́. Àǹfààní ń bẹ fún yín láti wá so nígbọ̀wọ́ ẹ̀ lówó péréte. Gbogbo níjọ níjọ, lọ́gbàlọ́gbà, bàbá àdínní, ìyá àdínní, ẹ wá fi ń tẹ́ ẹ ní ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kọ́lọ́hún lè ṣàdìpẹ̀lẹ́ oore. Ẹ lè kàn sí alága ìgbìmọ̀ Ramadan ìyẹn tọdún 2026 ní ẹ̀ka yàrá àyàwòrán, camera unit, tàbí kẹ́ ẹ pé alága Alhaji Ibrahim Adéoyè ọmọ adá mọ́mọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07069636433, 07069636433. BCOS 2026 Ramadan eléyìí ò ní jópin wa. Intansurula yansurukum.
Jésù olóore o. Mẹsáyà olóore.
Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún wọn pé kò sí níhìn-ín, nítorí tí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí.
Oyo State today on BCOS Television. I am Pelumi Asende. The Pan-Yoruba Socio-Political Organization, Afenifere, has commended Southwest governors for establishing the Western Nigeria Security Network, codenamed Amotekun, and urged them to further strengthen the outfit for more effective service delivery. The National Publicity Secretary of the group, Comrade Jare Ajayi, made the call while featuring on BCOS Television's Current Affairs Breakfast Program, AM 120. Our reporter, Olamide Owolabi, reports.
Afenifere recently raised concerns over rising cases of insecurity in state bordering the southeast, warning that increasing terror attacks could heighten fears of bandit infiltration into the southwest region. Speaking on the program AM 120, the National Publicity Secretary of Afenifere, Comrade Jare Ajayi, decried the recent killings of individuals in their homes, describing the incident as a disturbing contradiction to the long-held belief that homes are places of safety. He attributed the worsening security situation to delayed responses by relevant authorities and reiterated the group's concern over the continued loss of lives across the country.
Ẹ̀rẹ́ rẹ̀ tó bá padà dé kò ní jẹ́ ká sùn lóru. When we notice that those things are happening up north there, we've always been shouting, we've always been making a lot of noise, particularly during the regime of initially President Goodluck Jonathan and that throughout the 8 years of President Muhammadu Buhari. Now it is happening. It has even gotten worse, no doubt about that. But what is happening right now, beyond whatever motivated the thing, the idea, the intention of getting more money, that is the economic aspect of it, the money they are getting from abduction and from kidnapping. They always also have the intention of territory, acquiring territory, driving people away from their homelands and taking over. As well, there is in recent times now, there is the political aspect, angle to it. That must be stated. Political angle in the sense that certain faces being seen in the corridors of power are not acceptable to certain forces. So they want to do everything humanly possible to discredit the regime and get it out of it.
Also contributing to the discussion, security expert Dr. Wale Ayedun observed that Nigeria appears to lack a proactive approach in addressing the nation's security challenges. Dr. Ayedun expressed concern that the allocation of lands reportedly controlled by traditional rulers in Kwara State to Fulani herders for ranching has aggravated tensions.
Noted that similar attacks recorded in other states suggest possible ulterior motives behind the violence. On the issue of foreign intervention, the security explained that Nigeria possesses well-trained security personnel capable of addressing insecurity, but however stressed that political interference has continued to undermine their effectiveness, warning that foreign assistance may also yield limited results if political constraints persist.
Apart from the cost to Nigeria, it's even a disgrace for a foreigner to come here and do our security arrangement for us. They can't do it the best way that we can pay us. We have trained personnel here that are trained with our hard-earned money here that can do the job. They were not given the right atmosphere to express themselves. They will not know unless they collaborate with our people, our personnel on ground. And if this kind of politics they are playing with these activities, security issue is still going on, these people will not achieve anything. They will just abandon the place and go in one night. That our leaders should be proactive. All of us should count security issue as part of our duties. That is the way out. Má gbèrú mi ò ní dúró de ni o. If you tẹ́rí sí, you are gone. So you don't wait until that happen. Let's be proactive. Let's tell our government, forget about politics. Forget about cross-carpeting. Face the issue that we have at hand now. Security issue is the main issue. Those people in government, they know where they can run to. We don't have any other place unless we run to.
The discussant emphasized the need for sustained public orientation and proper education on the sanctity of human life, noting that collective responsibility remains crucial to tackling insecurity nationwide.
Energy and healthy rivalry filled the air as students of Pacesetter Group of Schools, Ibadan, gathered for the 21st annual Inter-House Sports Competition. The colorful event brought together pupils from different houses to compete in track and field activities, promoting teamwork, discipline,
Improve health, build strength, and promote overall well-being, while also helping students discover their talent, developing discipline and leadership skills, and embrace teamwork. He urged parents to support their children's participation, describing sports as essential for a healthy and successful future.
It contributes to the overall development of a child, physical growth, spiritual growth, mental growth. It makes them fit physically to learn and assimilate. Number two, it has health benefit for both young and old.
In her remarks, the Oyo State Commissioner for Youth and Sport to students' physical, mental and psychological development, as well as talent discovery.
I want to use this medium to applaud the management of the school, the proprietors, the teachers, the house mistresses, and the house masters for putting together this great event. And also, I wish to implore all other schools to emulate this worthy initiative.
Other stakeholders, including the proprietress, Mrs. Folu Odutola, and the games master, Mr. Oloyede Stephen, said the school remains committed.
Certain schools, we try to mold them to bring the best in every child. Academically, physically, are discovered. Many people are good in sports, but if we don't hold this type of program, there's no way they will be seen.
Students competed in a various of events including relay races, sprint races, basket filling challenges, ball picking contest, color set games, bottle filling contest, and tug of war. The inter-house sports also featured invited school races, old students and parents races, staff events, a football match, and a dance presentation, all of which added to the excitement. At the end of the competition, Emerald House emerged first, Sapphire House came second, Ruby House placed third, while Topaz House finished fourth at the primary level. At the secondary level, Mahogany House secured first place, Baobab House came second, Magnolia House placed third, and Protea House finished fourth.
Ruby House won the trophy for the best match pass at the primary level, while Magnolia House clinched the given to invited schools, parents, all students and staff. Oyeshile Oloyede, BCOS News.
You can watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your quota to move Oyo State forward. And that ends Oyo State Today. Thank you for joining us. Good afternoon.
يا رمضان يا رمضان يا رمضان يا رمضان هلي هلالك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا، يا رمضان يا رمضان ليلك ونهارك، يا رمضان بركة ورحمة، يا رمضان ذكر وتلاوة، يا رمضان يا رمضان رمضان كريم.
Is it compulsory for all Muslims?
It's compulsory for all Muslims.
So it's not only about abstinence from
No. In fact, from the seventh month and eighth month now, you must decide, one, to preserve your body from sins and crimes. There must be soul purification from deadly thought processes. Once you are able to ensure that.
What about the last 10 days?
The last 10 days is harvesting period. Whereby you have worked 20 days. So the harvesting period, if you have done it well, you must have gone for itikaf. You go to a seclusion around the mosque. No religion teaches evil. Every religion is potent and very good. But we, the religious leaders, We are the problem, and we must change if we really want this Nigeria to grow.
We are the problem.
Marhaba Ramadan.
Ramadan, oṣù ìkẹ́, marhaba bíkáyà Ramadan. Àsìkò tó ti tó láti ṣàpọ́nlé oṣù Ramadan gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún nílé akéde oríta Àbàṣọ̀run Ìbàdàn, BCOS. Àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tó ti wà ńlẹ̀, ìyẹn Olúyọ̀lé 98.5 BCOS television. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà, àti rédíò tó ń ti tẹlifíṣàn wa pẹ̀lú àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tẹ́ ẹ fẹ́ so nígbọ̀wọ́ ẹ̀ lówó péréte. Ìdí abárè tá a fi ń pe gbogbo ẹni tó lọ́n ń bùn lásìkí láti fi gbé súnà nẹ́bì ga so nígbọ̀wọ́ àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan wá sí àwẹ̀ lọ́sàn-án àti lóru àtìdájí, wákàtí kan 30 ìṣẹ́jú, ìṣẹ́jú 15, ìṣẹ́jú 10, bó sì jẹ́ ìṣẹ́jú 5 lẹ́yìn fẹ́. Àǹfààní ń bẹ fún yín láti wá so nígbọ̀wọ́ ẹ̀ lówó péréte. Gbogbo oníjọ níjọ, lọ́gbàlọ́gbà, bàbá àdínní, ìyá àdínní, ẹ wá fi ń tẹ́ ẹ ní ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kọ́lọ́hún lè ṣàdìpẹ̀lẹ́ oore. Ẹ lè kàn sí alága ìgbìmọ̀ Ramadan ìyẹn tọdún 2026 ní ẹ̀ka yàrá àyàwòrán, camera unit, tàbí kẹ́ ẹ pé alága Alhaji Ibrahim Adéoyè ọmọ adá mọ́mọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07069636433, 07069636433. BCOS 2026 Ramadan eléyìí ò ní jópin wa. Intansurula yansurukum.
Ẹ káàsán, mo kí wa kúṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, Adébùkọ́lá Akíntádé lórúkọ tèmi. Ẹgbẹ́ Yorùbá tó ń rí sí amúlùúdùn àti agbo òṣèlú, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ti kan sáárá sáwọn gómìnà ìpínlẹ̀ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù lẹ̀ yìí fún ìdásílẹ̀ ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn. Ó wá rọ̀ wọ́n láti ṣe àmúgbòòrò ikọ̀ yìí fún ìjàgàrà iṣẹ́ wọn. Akọ̀wé ìkéde ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Comrade Jàre Àjàyí, ló sọ̀rọ̀ mọ́ ìran yìí nígbà tó ń kópa lórí ètò iléeṣẹ́ wa tá a pè ní AM 120. Akọ̀ròyìn wọn Ọlámídé Owólabí ṣe àkójọpọ̀ ròyìn náà. Ohun tó mú bọ̀ rèé, ẹ jẹ́ ká jọ dọ́hùn. Láìpẹ́ yìí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ké gbàjarè lórí bí ọwọ́jà ètò ààbò ṣe ń peléke sí i láwọn ìpínlẹ̀ tó ń bẹ lẹ́kùn ìlà oòrùn gúúsù lẹ̀ yìí, tó sì sí ẹkùn ìwọ̀ oòrùn gúúsù lẹ̀ yìí nígbẹ́rẹ́ ìpàkọ́ pé báwọn náà ò bá ṣọ́ra, ọwọ́jà ìkọlù yìí náà lè na ìyẹ́ dé ọ̀dọ̀ wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò orí tẹlifíṣàn iléeṣẹ́ wa tá a pè ní M120, akọ̀wé ìkéde fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Comrade Jàre Àjàyí, bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó wáyé lẹ́nu lọ́ọ́lọ́ yìí láwọn ilégbèé kan, léyìí tó ní ó tako ìgbàgbọ́ àwọn èèyàn àti òwe tó ní àìgbélé ẹni ká fọrùn rọ́, àti pé ètò ààbò tó péye ó ń bẹ nínú ilé ẹni. Ó tọ́ka sí ipò tí ò dára tó tètò ààbò wà sí bí àwọn aláṣẹ tọ́rọ̀ kàn ṣe ń fi ọ̀rọ̀ náà falẹ̀ láì mọ tètè dáhùn sí ìpè ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Ó gbárata lórí bí ẹ̀mí àwọn èèyàn ṣe ń ṣòfò ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n á ní a ò ní ríbi nílẹ̀ yóò dókèrè òkèèrè ló ti wà tẹ́lẹ̀, ó ti wá wà ní, ó ti dọ́dọ̀ wá nísìn. Ìgbà kan wọ́n máa ń sọ wípé ẹ̀ kì í sùn nílé onílé ẹni ká fọrùn rọ́. Ọ̀rọ̀ ti yí padà o. Ọba Aráganmọ ní àríwá ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo tí wọ́n pa nínú ààfin rẹ̀, ibẹ̀ náà ọba ẹ̀ka ọba mọ́ tí wọ́n fi pa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, irú nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ yẹn náà ó ṣẹlẹ̀ ní Kogi. Ọba kan náà wà bí ọba tó ti lé ní 80 ọdún, ààfin bẹ́ẹ̀ ni wọ́n ti lọ jí ọba gbé. So àyẹn tí ń sùn lólè rẹ̀ ń sìn tó ń fọrùn rọ́, ó ti yàtọ̀ sí bó ṣe rí tẹ́lẹ̀. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́, ó jẹ́ nǹkan tí ó ń ká wa ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ń ká wa lára, torí ẹ̀ la fi ń ké tantantan tá a fi dákẹ́. Ṣùgbọ́n àwọn tó wà níjọba nípò àṣẹ, àwọn ni wọ́n ní agbára lọ́wọ́, àwọn ni wọ́n ní nǹkan tí wọ́n lè fi ṣe dẹ́kun irú nǹkan báyìí, torí ẹ̀ la fi ń ké sí wọn. Ọlọ́run bá wa ṣe nílẹ̀ Yorùbá wípé àwọn gómìnà wa wọ́n ronú láti gbé ètò tí wọ́n ń pè ní Àmọ̀tẹ́kùn dìde, ṣùgbọ́n agbára Àmọ̀tẹ́kùn ò tó láti dojú kọ ìjà tó wà nílẹ̀ yìí.
Nígbà tó náà ń kópa lórí ètò, akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa ètò ààbò, Ọ̀mọ̀wé Adéwálé Ayédùn, wòye pé ó dàbí ẹni pé ilẹ̀ Nàìjíríà kì í tètè gbé ìgbésẹ̀ akin tó bá yẹ láti yanjú ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ìpèníjà lẹ́ka ètò ààbò. Ọ̀mọ̀wé Ayédùn tún kọminú lórí ilẹ̀ tí àwọn ọba aláyé ń ṣe àkóso rẹ̀ nípínlẹ̀ Kwara tí wọ́n fún àwọn Fúlàní darandaran láti fi máa kó ẹran jẹ gẹ́gẹ́ bí èyí tó ṣokùnfà fàákájà. Onírúfẹ́ ìkọlù yìí wáyé láwọn ìpínlẹ̀ mìíràn, èyí tí ó ní ọ̀rọ̀ náà tó wà nílẹ̀ yìí òun lọ́lọ́wọ́ kan òṣèlú nú. Lórí bí ìjọba ilẹ̀ òkèèrè ṣe dá sí ọ̀rọ̀ yìí, onímọ̀ nípa ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbófinró tó káàtó tí wọ́n lè kojú ọ̀rọ̀ ètò ààbò tó wà nílẹ̀, àmọ́ tó jẹ́ pé wọ́n ti tọ̀rọ̀ òṣèlú bọ̀. Ó ní tí ò bá rí bẹ́ẹ̀ ni ìbá ti so èso rere, àti pé àwọn ọmọ ológun wọ́n bá ṣiṣẹ́ wọn bó ṣe yẹ. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ó ṣeé ṣe kí àtìlẹ́yìn tá à ń rí gbà láti ilẹ̀ òkèrè kó mọ̀ so èso rere o, tí ò sì ní yọ bí àwọn olóṣèlú bá tún lè tójú bọ̀ ọ́.
Tó yẹ ká ṣe ni pé ojú lalákàn fi sọ́rí àwọn tó bá irú àwọn local vigilante wa, ká empower wọn. Irú kí ni local government ṣe? Local government chairman náà ń gba security vote. Wáyé tí ó ṣe fún wọn ní stipend, kó fún àwọn ọlọ́dẹ yẹn kí wọ́n máa patrol ní igbó kiri. Àmọ̀tẹ́kùn wọn complement ara wọn ni, torí kì í ṣe gbogbo bí la Àmọ̀tẹ́kùn mọ̀, but àwọn local tó wà ní agbègbè, wọ́n mọ terrain wọn dáadáa. Tó tí wọ́n bá collaborate, tí wọ́n work in synergy, wọ́n á achieve aim wọn.
Àwọn méjèèjì ṣàtẹnumọ́ ìdí tó fi yẹ kí á dá àwọn aráàlú lẹ́kọ̀ọ́ láti máa tú èrò wọn pa nípa bíbọ̀wọ̀ fún ẹ̀mí aráàlú, kí wọ́n sì máa jẹ́ kí ẹ̀mí èèyàn Ó jọ wọ́n lójú àti pé ojúṣe mùtúmùwà ó ní kíkojú ọ̀rọ̀ sọ́rọ̀ ètò ààbò jẹ́ ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Adébùkọ́lá Akíntadé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ayọ̀, ìdùnnú, okun àti ìfigagbága ló gba afẹ́fẹ́ kan nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Pacesetter Group of Schools nílùú Ìbàdàn kórajọpọ̀ fún eré ìdárayá oníléjilé ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kọkànlélógún irú ẹ̀. Ètò alárinrin náà ló ṣe àkójọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ láti oríṣiríṣi ilé láti kópa níbi àwọn eré ìdíje lóríṣiríṣi, ètò ṣàfihàn ṣíṣe iṣẹ́ papọ̀, ìkóraẹni níjàánu àti níní ẹ̀mí eré ìdárayá. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Oyèsílẹ̀ Olóyèdè wà níbi ètò náà. Ròyìn tó kù rèé lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè.
Rẹ́gí lójú ọjọ́ gún ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílùú Ìbàdàn nígbà tí àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ àti àwọn òbí ilé ẹ̀kọ́ Pacesetter Group of Schools kórajọ fún ayẹyẹ eré oníléjilé ilé ẹ̀kọ́ náà tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kọkànlélógún irú ẹ̀, èyí tí wọ́n ti ń pòǹgbẹ rẹ̀ tẹ́lẹ̀. Bẹ̀rẹ̀ láti bí yíyan bí ológun dé gbogbo àwọn ọlọ́kan-ò-jọ̀kan eré ìdíje tó wáyé níbi ètò ọ̀hún. Ètò náà kọjá gbígba àmì ẹ̀yẹ nìkan, ó jẹ́ fífi ìgboyà múlẹ̀, ìṣọ̀kan àti ẹ̀mí nínífẹ̀ẹ́ ilé ẹ̀kọ́ náà. Ètò náà ló bẹ̀rẹ̀ pẹ̀lú títò lọ́wọ̀ọ̀wọ́ tó lárinrin, èyí tó ṣàfihàn ìṣọ̀kan àti ìfigagbága tó tọ́ láàrin àwọn ilé kọ̀ọ̀kan tó ń díje. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága ọjọ́ náà, Ọ̀gbẹ́ni David Olúbọdún, tẹnumọ́ pàtàkì eré ìdárayá fáwọn ọmọdé nínú àgọ́ ara wọn, ọpọlọ wọn àti ìdàgbàsókè ẹ̀mí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé fífi okun kún ara wọn tí ó tún máa mú kí ìgbé ayé wọn nítumọ̀, tí ó sì máa ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ láti ṣàwárí àwọn ẹ̀bùn tí wọ́n ní. Ó máa ń jẹ́ kí wọ́n ní ìkóraẹni níjàánu pẹ̀lú ìmọ̀ nípa ètò adarí àti níní òye bí wọ́n ṣe lè bára wọn ṣe pọ̀. Ó rọ àwọn òbí láti ṣàtìlẹ́yìn fáwọn ọmọ wọn láti kópa nínú eré ìdárayá, tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ó dára fún ètò ìlera wọn àti ọjọ́ ọ̀la tí ó dára.
So àánú àwọn èwe àsìkò yìí àti gbogbo ènìyàn, àtàgbà àti èwe, eré ìdárayá ní àǹfààní tó ń ṣe púpọ̀. Ọlọ́run ò dá wa pé ká kàn jòkó sójú kan tẹ̀tẹ̀rẹ̀. Ó máa ń jẹ́ kí ara kó sinmi, kó weak ara èèyàn sínú ara tí èèyàn bá ń jòkó jù. So ká máa jẹ́ kí ara yìí kó máa move.
Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná fún àwọn ọ̀dọ́ àti ìdàgbàsókè eré ìdárayá nípínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Wasilat Adégòkè, tí arábìnrin Kudrat Mustapha gbẹnu rẹ̀ sọ̀rọ̀, ṣàpèjúwe eré ìdárayá oníléjilé gẹ́gẹ́ bí nǹkan tí ó ṣe pàtàkì sí ìdàgbàsókè àwọn akẹ́kọ̀ọ́ àti ọpọlọ wọn. Bẹ́ẹ̀ ló sì tún wà fún ṣíṣàwárí ẹ̀bùn tí wọ́n bá ní.
Ó dáa gidi gan láti máa ṣe inter sport fún àwọn ọmọ wa torí pé ó ń kọ́ wọn ní ẹ̀kọ́ tó pọ̀. Ó dẹ̀ dáa fún development ara wọn, ó dẹ̀ ń jẹ́ kí wọ́n develop career ń bẹ̀.
Àwọn tọ́rọ̀ kàn tí wọ́n tún wà níkàlẹ̀ ní olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà, arábìnrin Odùtọ́lá, akọ́nimọ̀ọ́gbá ilé ẹ̀kọ́ ọ̀hún, Ọ̀gbẹ́ni Olóyèdè Stephen, ṣàlàyé pé ilé ẹ̀kọ́ náà ló sì dúró lórí ìpinnu rẹ̀ láti mú ìdàgbàsókè bá àwọn akẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tó ń kún ètò ẹ̀kọ́ lọ́wọ́. Wọ́n jẹ́ kí ó di mímọ̀ pé eré ìdárayá ó ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ láti bá ìgbà mu, kí ó sì tún ṣàwárí àwọn ẹ̀bùn tí wọ́n ní, èyí tí ó tún jẹ́ kí àjọṣepọ̀ wà láàrin àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn.
Irú ètò báyìí ó dára fáwọn ọmọléèwé nítorí wípé kò ń ṣe tẹ̀kọ́ nìkan ló múyàn débi gíga. Through ẹ̀kọ́, àwọn talent tọ́lọ́run fáwọn èèyàn ó máa ń jẹyọ. Ẹlòmíì eré ni, tí wọn ò bá ṣe báyìí kọ́ mọ̀ báwọn nírú ẹ̀bùn báyìí, wọn ò ní lè, àwọn èèyàn ò ní rí wọn, àwọn náà ò ní lè jẹ́ kí ẹ̀bùn yẹn kó tayọ, kó jáde nínú ayé wọn.
Àwọn akẹ́kọ̀ọ́ náà kópa nínú eré ìdárayá lóríṣiríṣi, nínú èyí tá a ti rí eré sísá onígbagigbagi, ìdíje fàákájà, pípọn omi sínú ìgò àti àwọn eré ìdárayá mìíràn. Níbi ayẹyẹ eré ìdárayá oníléjilé ọ̀hún làwọn ilé ẹ̀kọ́ tí wọ́n fìwé pè àti àwọn akẹ́kọ̀ọ́ jáde tó fi mọ́ àwọn òbí àti àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ náà ti kópa nínú eré lóríṣiríṣi bíi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìdíje ijó jíjó, tí gbogbo rẹ̀ sì mú kí ètò náà lárinrin. Ní òpin ìdíje náà, ilé Emerald ló ṣe ipò kíní, nígbà tí ilé Sapphire ṣe ipò kejì, ilé Ruby ló wà ní ipò kẹta, tí ilé Topaz sì di ipò kẹrin mú lábala tàwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Ní ti àwọn ilé ẹ̀kọ́ girama, ilé Mahogany ló gbégbá orókè, tí ilé Baobab sì ṣe ipò kejì, nígbà tí ilé Magnolia wà ní ipò kẹta, tí ipò ẹlẹ́ẹ̀kẹrin sì já mọ́.